Esther Ìgbẹ́kẹ̀lé. Mo ní kí sọ fún yín o, Ojútólé Tẹlifíṣàn, Ọlọ́run ẹ gbórúkọ ẹni Ojútólé. Gbogbo nǹkan tẹ bá fẹ́ mọ̀ pátápátá nípa àwọn ojúlùmọ̀ àti àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín nínú eré, nínú fíìmù àti ní orílẹ̀-èdè àgbáyé, ẹ máa máa rí lórí Ojútólé TV. Ó máa ń kọ́ni lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fún ni ní ìmọ̀ nípa ohun tí a kò mọ̀. Ẹ máa wò ó, ẹ má gbé kúrò bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ọlọ́run àìlópin, agbẹ́yìnga yìí lógo, gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́, ẹgbà yìí wa. Adúpẹ́ fún ọdún tá a ṣe tó kọjá. Adúpẹ́ ìwà láàyè. Ọlọ́run, gba ọpẹ́ wa. Àpapọ̀ lábẹ́ àpótí ti sẹ́yìn. Jehovah, ó yẹ fàánú dáríjì. Ọlọ́run máa bá wa lọ, yà wá sí mímọ́ síwájú ohun gbogbo, káàrí yín kẹ́ẹ̀sì jọba nínú ayé wa. Jésù náà Olúwa wa.
Ẹ̀yin ìyá wa, lára àwọn fọ́nrán tẹ́ ẹ ṣe kọjá, ẹni oníkálukú ló lẹ́ni tá a kọ́ mọ́ látọ̀run. Àwọn tá a bá wò òde òní, a máa rí pé àwọn kan ọmọ àfẹ́ra wọn kó tó dọjọ́ mélòó kan, tó bá ti bímọ kan fún àwọn, á tún pínyà. Single mother wá pọ̀, single father pọ̀. Kí ni ohun tẹ́ lè bá wa ṣàlàyé láwọn àárín yìí?
Àdúrà wa gbà. Mo wá fọ́nrán arábìnrin kan tó ṣe kọjá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó ké gbàjarè síta wípé òun kọ̀ọ̀kọ́ ọkọ kọ̀ òun. Ṣẹ́rí lóòótọ́ ni ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ ló ti ṣẹlẹ̀ láyé sí. Single mother ti pọ̀ gan, single mother pọ̀. Ẹ wo ayé àtijọ́, àwọn babaláwa, ẹlòmíì lè fẹ́ yàwó mẹ́rin, ẹlòmíì lè fẹ́ márùn, wọn ò fi ẹ̀tàn lò gbà. Ṣẹ́rí díẹ̀ lọ́pọ̀lọpọ̀ ogun tó ń ja ènìyàn, ṣùgbọ́n aláṣìbárìn ẹ̀dá òun ni ọ̀pọ̀lọpọ̀ ń bá pàdé, nítorí pé ẹ̀tàn ni ọkọ àti aya fi ń bára wọn lò. Ẹlòmíì á rí ọkọ tó dáa, ṣùgbọ́n ìyàwó máa jẹ́ ẹlẹ́tàn, á dẹ̀ jó níranù, ajá lágbèrè, ajá àṣà. Obìnrin míì á ní sùúrù, á níwà, á lọ bá ọkọ tó yẹ pé ẹlẹ́tàn, kìkìdá ẹ̀tàn. Sọ ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń jà ní kòríta tá a dé lọ́wọ́ yìí. Ẹ̀ẹ́dẹ̀ tún ti rí single mother, single mother sì máa tún pọ̀. Nítorí pé kí ni? Nítorí ẹ̀tàn, ìfẹ́ ẹ̀tàn. Ẹ̀tàn gangan ló ń da ayé rú. Olùdásí wòlíì ẹ̀tàn, àáfàá ẹ̀tàn, àwọn èèyàn tó wá ń gbàdúrà lọ́ndà wòlíì ẹ̀tàn, ọkọ àtìyàwó ẹ̀tàn, ìgbéyàwó ẹ̀tàn, gbogbo nǹkan láyé wọ́n ti wá fi ẹ̀tàn. Ẹ̀tàn yẹn ò wá jẹ́ kí àdúrà ò gbà. Ìdí nìyẹn ni ó ṣe jẹ́ pé àṣìgbé ọkọ, àṣìgbé ìyàwó òun ló pọ̀ níta. And then gbogbo nǹkan yìí pẹ̀lú àwa òbí ìsìnyìí, ẹ jẹ́ sọ pé òbí àkókò yìí, òbí mi kàn bímọ ni kò tọ́. A ti believe pé tó bá ti lówó lọ́wọ́, tó ti rán ọmọ lọ sí school tó dáa, tó ti kàwé tó dáa, ìwà ń kọ́. Ṣùgbọ́n a fi ìwà tọ́ ọmọ. Nígbà tí bá jókòó tí máa ń purọ́ lójú ọmọ mi, tọ́mọ mi dẹ̀ mọ̀ pé irọ́ ni mò ń pa. Ẹjọ́ ẹ̀kọ́ wo ni mo fi lé ọmọ yẹn lọ́wọ́? Àbí ẹni tó wò ṣùṣù tó sọ fún ọmọ pé lọ́ọ́ bá ra sìgá wá ń bẹ̀ yẹn, kí lẹ expect fún ọmọ yẹn máa ṣe tó bá dàgbà? Ó tẹ̀ máa kọ́kọ́ wọ láì yẹn náà kó tó padà. So ìdí nìyẹn, gbogbo nǹkan tá a bá ń ṣe, jẹ́ ká máa kíyèsára. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lónìí ó ti ṣubú nípasẹ̀ obìnrin, nítorí pé èpè obìnrin, ègún obìnrin, àdàbí obìnrin, ó ti sọkùnrin mi di ẹni tí ò lógo nítorí ìfẹ́ ẹ̀tàn. Ṣẹ́ni tẹ́ ẹ tàn, tẹ́ ẹ tàn, tẹ́ ẹ fẹ́, tẹ́ ẹ bá sùn, tó bímọ fún yín, ṣó máa wá lọ? Ẹ wá ní irú ẹni yẹn ò mọ̀ ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lónìí ló ti da bùkátà ọmọ lé ìyàwó lọ́rùn. Nígbà tí ọkọ tọkùnrin kan bá jókòó tó ní kí ìyàwó kan máa bọ́ dátọ́ ọmọ méjì, mẹ́ta, mẹ́rin ní situation Nàìjíríà yìí, ọkùnrin á dẹ̀ jí níbi tó bá wà, á dẹ̀ máa jẹun, á dẹ̀ máa ń, á dẹ̀ tún lóun ń ṣe fàájì. Ṣé kò ń ṣe ìyá ọjọ́ alẹ́ ló ń fi sílẹ̀ fún rẹ̀? Tó bá wá di lọ́la, tó bá dọjọ́ ogbó, á ní àṣìṣe ni.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn ló ń parọ́ mọ́ èṣù, tó jẹ́ pé ìwánú ọwọ́ wa gan ò dáa, ó sí àdúrà mọ́. Àwọn Yorùbá ní ẹdìyẹ làágùn ìyá rẹ̀ ní òjì àmọ́. So ìdí tó fà tí single mother, single father tó fi pọ̀ níta nìyẹn. Ẹ lọ wo ẹlòmíín sìn, ọmọ ọlọ́mọ ló padà wá ràn, torí ọmọ ọlọ́mọ tó ràn lọ́wọ́, bóyá ó yàn lẹ́ẹ̀lálẹ́ ni, bóyá ó yàn, bóyá ó fẹ́ yá ẹ̀ ni, ó máa help ìyá yẹn títí títí ọmọ yẹn máa fi dàgbà. Irú ẹni tó tọ́ yẹn ṣó máa filẹ̀? Òun ni Yorùbá fi sọ pé owó ní kò òbí ní kò tó wo ni owó ní òtó ẹni tó bí yàn. Ẹni tó wọ ọmọ dàgbà gangan ló bímọ, ẹni tó tọ́ ọmọ sọ́nà. So tá a bá ṣe ń fi ẹ̀sìn kọ́ ọmọ, ẹ jẹ́ ká fi ìwà ọmọlúàbí tọ́ ọmọ, ẹ jẹ́ ká má mú ẹ̀tàn fi tọ́ ọmọ. Àdé ọ̀pọ̀lọpọ̀ gbéyàwó lónìí, àìní sùúrù ó da ọ̀pọ̀lọpọ̀ gbéyàwó rú. Mo sọ nínú afárá mi tí mo ti ṣe lọ tipẹ́tipẹ́, mo ní obìnrin tí ò bá ní sùúrù lákòókò máa di single mother, torí ṣọkùnrin náà máa para ẹ̀ ní. Ìgbà tó bá ṣiṣẹ́ lọ, tó lọ, tó lọ, tó lọ, tó dé lálẹ́, tí ò rí nǹkan kan múlẹ̀, tó bá bẹ̀rù bẹ̀rù, tó bá yá lóun ò lè para. So ẹ jẹ́ kí àwọn obìnrin náà, ẹ jẹ́ ká fi ọgbọ́n àti ìwà ìrẹ̀lẹ̀, ẹ jẹ́ ká fi tún lè wa ṣe, ẹ jẹ́ ká fi tún ọ̀nà wa ṣe. Lórúkọ Jésù, àdúrà wa gbà. Tí a bá fẹ́ di single mother, tí a bá fẹ́ di single father, ẹ jẹ́ ká fi sùúrù ṣe ìrìn àjò ìgbéyàwó. Ìgbéyàwó ibùdó ọjà òkùnkùn ní, ọjà òkùnkùn ní o. Nígbà tẹ́ fẹ́ fẹ́ra yín, tẹ́ fẹ́ra yín lọ́nà, kò ń ṣe gbogbo wa yín lẹ máa mọ̀. Nínú ayé ìyàwó èèyàn ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, nínú ayé àti rẹ̀ tó dé tara wọn for 10 years, wọ́n dẹ̀ padà fẹ́ra wọn sílé ẹjọ́. Ṣé gbogbo wa wọn náà máa mọ̀? Wọn ò lè mọ gbogbo wa ara wọn. Ìtorí ẹni tí ò bá fẹ́ di single mother or single father, ó máa lámójú kúrò, ó dẹ̀ máa ní sùúrù. Ẹ̀dá tí ò bá ti lè lámójú kúrò kò lè gbélé ọkọ. Ọkùnrin tí ò bá lámójú kúrò kò lè fẹ́yàwó sílé. Ìdí nìyẹn tó jẹ́ pé gbogbo wa gbọ́dọ̀ fi ṣe kíni la gbọ́dọ̀ fi tẹ̀ jẹ́jẹ́. Ẹ má jẹ́ ká wo ẹ̀tàn, ẹ̀tàn ti pọ̀ jù. Ọkùnrin mi nítorí ní tó fẹ́ jẹ nísinsìnyí, á dẹ̀ máa sọ ohun tí ò tí ì lè ṣe for 10 years. To be a responsible man is not a easy job. It's not a day job. Kò ń ṣe iṣẹ́ ọjọ́ kan. To be a responsible mother is not a day job. Máa fọkọ mi sílẹ̀ ní wàhálà yẹn ti pọ̀ jù. Tó bá di single woman dà wàá mọ̀ pé kò easy. So mo bẹ̀ wá nítorí Ọlọ́run. Bíbélì ní ìbùkún ní fọ́mọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n tó lé rẹ̀.
Ẹ ṣe ìyá wa, tàbá ní ká tiẹ̀ wò, àwọn aráalé ní ká bí yín wípé nípa ọjọ́ ìbí. Oníkálukú àkànṣe ọjọ́ ìbí, a mọ àǹfààní tó wà níbẹ̀, a mọ ewu tó wà níbẹ̀, a mọ kí gan-an náà pè lọ́jọ́ ìbí. A kò rò pé ká ṣe party ní kí gan lè bá a sọ pọ̀ rẹ̀.
Àdúrà wa gbà. Ọjọ́ ìbí jẹ́ ohun tó ní agbára púpọ̀. Ọjọ́ ìbí ó, in fact, àwọn tó máa ń ṣe ọjọ́ ìbí tí wọ́n máa ń pariwo pélére yẹn, ah, wọ́n ń dun ẹlẹ́dàá wọn nínú ni o. Ṣùgbọ́n ọjọ́ ìbí ní agbára. Ọjọ́ ìbí yára gbéyàn dìde, ọjọ́ ìbí yára gbéyàn ṣubú. Tí wọ́n bá léèyàn tí wọ́n bá rí mú, wọ́n á ní kán mọ́jọ́ bí ẹ̀ wá. Ọjọ́ ìbí ní agbára. Tẹ bá rí àwọn ọlọ́gbọ́n, àwọn onímọ̀, àwọn tí wọ́n ti ní ìmọ̀ nínú òye Ọlọ́run, ẹlòmíì máa ń pààrọ̀ détí ọjọ́ ìbí ẹ̀. Daddy sir, ọjọ́ ìbí jẹ́ ohun tó ní agbára. Tí wọ́n bá lé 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 tí wọ́n ò rí mú, wọ́n mọ́jọ́ ìbí ẹ̀. Ọlọ́run má jà tẹ́nítìkà. Ọjọ́ ìbí dẹ̀ yára máa ń pèsè fún ènìyàn. Ọjọ́ ìbí gangan ló máa mú ìrìn àjò tí ẹ̀dá máa rìn láyé. Inú ọjọ́ ìbí ẹ̀ náà ti máa mọ̀. Ìdí nìyẹn ni mo fi sọ pé àwọn tó ń ṣe ìrà tó ń tá à ń sọ̀rọ̀ nípa ìràwọ̀, ó matter, kò dẹ̀ tún matter, nítorí pé gbogbo ọjọ́ ìbí ní í ṣe pẹ̀lú ìràwọ̀ tí ènìyàn bá bá wá sáyé. Ìdí nìyẹn mo fi sọ pé wọ́n yára múyàn ní orí ọjọ́ ìbí o. Tí ayé bá lé ní tí wọn ò bá bá ní, Ọlọ́run má jẹ́ àríjà ayé. Ayé ò ní lé wa, wọn ò ní rí wa mú. Ẹ gbọ́ ni wọ́n lé lágbájá, ọmọ lágbájá tó bí lákòókò báyìí. Ìdí nìyẹn náà fi sọ pé ogun lé logun tó burú jù.
Torí tó bá sọ fọ́rẹ́ ẹ pé July náà bí ẹ, tó bá jẹ́ pé August náà bí ẹ, ará ilé ẹ mọjọ́ tán bí ẹ o. Ọjọ́ ìbí jẹ́ ohun tó ní agbára. Kí lohun tí à ń ṣe ní ọjọ́ ìbí? Kí lohun tí a ò gbúdọ̀ ṣe ní ọjọ́ ìbí? Ẹlòmíràn, ọjọ́ ìbí ẹ̀ náà ti fún léèwọ̀ jẹ. Wọ́n ní lágbájá ọmọ lágbájá àkọsẹ̀jáyé tó bá wá sáyé rèé o, wọn ò gbúdọ̀ domi sí lára lọ́jọ́ ìbí. Dìdìrín àwọn ọ̀rẹ́ òun, àwọn káàṣì fọ́ọ̀mù, wọn máa yí omi dànù. Ọjọ́ ìbí jẹ́ ọjọ́ tó ní agbára. Àwọn mìíràn àti ẹ̀tún fọwọ́ sínú omi, wọ́n á dà sí ẹni yẹn lára ní ọjọ́ ìbí. Àwọn ẹlòmíràn wọ́n á ṣe nǹkan ìdọ̀tí, omi aṣọ tó dọ̀tí, wọ́n á dà sí lára ní ọjọ́ ìbí. Wọ́n máa ń paná ògo ènìyàn ní ọjọ́ ìbí. Ọjọ́ ìbí jẹ́ ohun tó ní agbára. Ọjọ́ ìbí jẹ́ nǹkan ẹlẹgẹ́. Ọjọ́ ìbí jẹ́ nǹkan tó jẹ́ pé a gbọ́dọ̀ fi bá ènìyàn ṣeré. Kódà máa fẹ́ ru àwọn ènìyàn, máa fẹ́ bẹ̀ wọ́n. Ọjọ́ ìbí ó jẹ́ ọjọ́ téèyàn máa fi ń jókòó sílẹ̀ láti máa bí Ọlọ́run ohun tó fẹ́ jẹ́ láyé. Ṣe rí ọjọ́ kan yẹn, ó yẹ kéèyàn fi kọ́kọ́ dúró ti Ọlọ́run ẹlẹ́dàá ẹ̀, kó máa kọrin ìyìn, máa kọrin ọpẹ́, máa béèrè nǹkan tó fẹ́. Ọjọ́ ìbí jẹ́ ọjọ́ tó ní agbára. Lórúkọ Jésù, àdúrà wa gbà. Àwọn nǹkan téèyàn lè ṣe ní ọjọ́ ìbí. Ọjọ́ ìbí, téèyàn bá ń ṣe sàrà ní ọjọ́ ìbí, ó dára púpọ̀. Ó máa ń yára bùkún ènìyàn, ó dẹ̀ máa ń yára gbé ènìyàn dìde. Lórúkọ Jésù, orí wa ò ní gbàbọ̀dẹ̀, a ò ní ṣìṣe, a ò ní ṣìjẹ. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèwọ̀ ẹlòmíràn ni. Èèwọ̀ ẹlẹ́dàá ẹlòmíì ni pé kò gbúdọ̀ jẹ̀gbin. Èèwọ̀ ẹlẹ́dàá ẹlòmíì ni pé kò gbúdọ̀ jẹun tó ń yọ̀. Ìwọ á sọ pé oníyàwó kan tó love, sọ èèwọ̀ ẹ fún. Ìjọ tó bá tẹ́ bá ti jà, ìjọ yẹn ló máa fún ẹ léèwọ̀ jẹ. Sọ pé ọlọ́kọ kan is my husband, I love you so much. Ènìyàn ló burú jù láyé nínú gbogbo ohun tí Ọlọ́run dá. Tó bá sọ pé ọkọ ẹni, níjọ́ tó bá ti ṣẹ̀, tó wò pé kí lòun lè ṣe fún ẹ, á fún ẹ léèwọ̀ ọjọ́ ìbí rẹ jẹ. Ẹ jẹ́ ká kíyèsára. Ọjọ́ ìbí jẹ́ ohun tó ṣe pàtàkì nínú ayé ẹ̀dá. Kódà ó jẹ́ ọjọ́ tí ó jẹ́ pé ẹ máa wo spirit yẹn, téèyàn bá ti ń jí láàárọ̀ tó ti kú bẹ́ẹ̀dì ẹ ti ń kú ọ̀la, àwọn nǹkan kan ẹlẹ́dàá yẹn máa máa wálé, inú ẹ̀ á máa dùn, ó máa máa ronú àwọn nǹkan tó yẹ. Ọjọ́ ìbí ní agbára gan. Spirit ọjọ́ ìbí ó dàbí spirit ìjọ tí ìyá èèyàn nébọ̀ tó fẹ́ bímọ, tó wà ní ẹsẹ̀ kan ayé àti ẹsẹ̀ kan ọ̀run. Àṣẹ pé ọmọ kọ́kọ́ jáde gbùù tó di ìtura fún yẹn, òun là ń pè ní àṣẹ ọjọ́ ìbí. Sọ ọjọ́ yẹn kì í ṣe ọjọ́ téèyàn fi ń ṣeré, kì í ṣe ọjọ́ téèyàn fi ń ṣàwàdà, ọjọ́ téèyàn fi ń gba agbára, tó fi ń béèrè fún àánú, tó fi ń béèrè fún agbára kí ogun ayé má bàa borí ẹ̀. Àṣírí tó wà nínú ọjọ́ ìbí pọ̀ gan o. Ó tún sì ń bọ̀ tí máa sọ ohun tí à ń pè ní ọjọ́ ìbí. Àdúrà wa gbà.
Ẹ ṣe àwa tàwa ní ká tiẹ̀ gbára àwọn tẹ́ ẹ sọ ẹni ọjọ́ ìbí, àwọn ológun a máa ṣògo nù, ìyá máa rí ìpín. Tá a bá tẹ̀ wá rí èèyàn kan àbí èèyàn kejì tó tẹ̀ tí wá ṣe àṣìṣe nípa ọjọ́ ìbí ẹ̀, àmọ́ tó rí fọ́nrán yìí tó wá wò pé báwo gan mo ṣe lè tún àárín, mo lè tún àárín yìí ṣe, tọjọ́ ìbí ò rẹ̀ tí ì súnmọ́, kí gan làwọn kan tó lè ṣe?
Á dára fún yín. Àwọn ìgbésẹ̀ tí wọ́n lè gbé ni pé ṣé mo pẹ́ lẹ́dàá yàtọ̀. A lè fi oyin omi ṣe ìwòsàn, ṣùgbọ́n tó bá ẹlẹ́dàá oníkálukú mu ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ gbọ́ mi sà, ohun tó jẹ́ tí ìgbín jẹ́ èèwọ̀ èèyàn kan, òun lèèyàn kan máa jẹ ló máa fi là. Ẹ gbọ́ mi, wọ́n ní kíní ìyèwọ́ lágbájá ni, kì í ṣèwọ́ tàmẹ̀dà. Adẹ̀jọ́ bí wọn lọ́jọ́ kan náà, adẹ̀jọ́ bí wọn ní déètì kan náà, oṣù kan náà náà jọ wá sáyé. Ẹ gbọ́ mi sà, kádàrá ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ béèrè lọ́wọ́ orí wa náà, kí ni ohun tó fẹ́ jẹ́ ká ṣe? Ọjọ́ ìbí lágbára o. Tí n bá ní kí n máa tú ọjọ́ ìbí, màá tú láti sìn, màá sì tú dàárọ̀ ọ̀la.
A tẹ̀ ń padà bọ̀ lórí ẹ̀ torí àwọn aráalé gan fẹ́ mọ kókó kókó délẹ̀délẹ̀. Ẹ̀ á padà bọ̀ lórí ẹ̀.
Ọjọ́ tó ní agbára lọ́jọ́ ìbí sà.
Ẹ tá bá tẹ̀ fẹ́ kọ̀ sí yín pé wọ́n fẹ́ tún àkọsí, wọ́n fẹ́ jẹ́ ẹ̀kan wò, wọ́n fẹ́ order àwọn product kọ̀ọ̀kan tẹ́ bá ní, báwo gan la ṣe lè kọ̀ sí?
Ẹ pè mí sórí 08026040244, WhatsApp number mi nìyẹn o, 08026040244. Second line mi ní 09061346865. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Gbogbo àwọn product wa rèé, ẹ rí. Yálà àwọn ọ̀nà dí, ó ti gbàwẹ̀, ó ti gbàdúrà, ó ti gbégbèsè. Àwọn oyin original nìyẹn, oyin number one. Ó fẹ́ kán bẹ́ẹ̀ send ẹ̀ ní àwọn aṣọ agbára nìyẹn. Ẹ rí, ẹgbẹ́ àwọn oyin nìyẹn. Ẹ ó fẹ́ kán bẹ́ẹ̀ gbàdúrà, ó fẹ́ kán bẹ́ẹ̀ ṣàkànṣe iṣẹ́. Ó ti wáṣẹ́ kiri nílùú òyìnbó, o ò rí iṣẹ́. Wọ́n ti gbàwẹ̀ fún ẹ, wọ́n ti gbàdúrà fún ẹ, wọ́n ti gbàwẹ̀ fúnra ẹ, wọ́n ti béèrè. Ṣùgbọ́n má gbàgbé, mummy, daddy sir, àwọn nǹkan kan wà tá à ń pè ní ìrí. Ẹlòmíràn, wọ́n ti da ìkórìíra sí ní ara. Bíbélì wípé nígbà tí ènìyàn sùn, ó ní ọ̀tá rẹ̀ wá, ó fẹ́ pò sínú àlìkámà, ó ló bá tiẹ̀ lọ. So àwọn nǹkan kan wà, ó fẹ́ ṣe back to sender ní arọ́bí ní òun lálàkàlà. Ẹ wo màmá, daddy sir, èèyàn máa ń rùn níwájú olóore. Reality mo sọ fún yín sà. Wọ́n á ní wọn gbogbo èèyàn ń débi iṣẹ́, wọ́n ń gba àwọn èèyàn síṣẹ́, wọn ò gba òun. Ẹ mọ̀ pé wọ́n ti da ẹ̀bú sí lára, wọ́n ti ní kó máa rùn kiri. Yálà ó fẹ́ àwọn product wa ni, yálà ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ká bẹ́ẹ̀ ṣiṣẹ́, kò fẹ́ kún bẹ́ẹ̀ send ẹ̀, wọ́n máa send ẹ̀ anywhere tó bá wà lórílẹ̀ àlàyé. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Níwọ̀n ìgbà tí mọ́tò bá ń débẹ̀, tí plane bá ń débẹ̀, ó máa dé ọ̀dọ̀ ẹ̀. Àwọn nǹkan kan wà, ẹ rí pé mo fẹ́ràn àdúrà gan, ṣùgbọ́n àwọn nǹkan kan wà bẹ́ẹ̀ pa gbúdọ̀ fi tọ́jú ara wa. Kò ní ẹ̀ṣẹ̀, kò ní ẹ̀ṣẹ̀. Tí èèyàn bá ní diabetes, ó máa lọ lògùn ni. Mo sọ fún àwọn èèyàn pé church ò kí ń ṣe ibi tó ti ń ṣe fàájì. Àwọn aláìsàn ló ń wá bẹ̀. Yes, àwọn tó fẹ́ yin Ọlọ́run ló ń wá bẹ̀. Hospital torí tó dá sílẹ̀ yẹn, o ò lè gbé engine lọ́sìn, kó gbé DJ oní kó lọ máa lọ play music ń bẹ fẹ́ mu tí kì í ṣe bẹ̀ náà ti ń mú. Àwọn aláìsàn náà dábẹ́ lẹ̀ fún un. Kinní kan náà wà tèmi àti ẹ nídìí tí ò tí ì tẹ̀ wá lọ́wọ́. Pè mí sórí fóònù nọ́mbà mi. Gbogbo nǹkan tó bá fẹ́ kán send sí ẹ, wọ́n á send ẹ̀. Yálà òun lálàkàlà, ó wá gbalé ní US, màá bẹ́ẹ̀ ṣí àwọn tùràrí ó wà ńlẹ̀, ó wà àwọn tùràrí tó lè fín, tó lè lé ẹ̀mí òkùnkùn lọ, àwọn tùràrí tó lè lò tí àánú lè wọlé, tí ò ní rí dààmú kankan. Ẹ àwọn nǹkan tó rò pé ẹ orúkọ áńgẹ́lì kìíní kan, òun làwọn kan ń lò náà fi ń gbáre mọ́ ẹni ẹ̀gbẹ́. Nǹkan tí wọ́n ń wò tó ń sọ pé kíní, àwọn kan ń lò, wọ́n dẹ̀ fi rí àánú gbà. Ẹ má jẹ́ kí ajé òpè. Ẹ gbọ́, Bíbélì náà ti sọ níwèé Kọ́ríńtì, ó ní ẹ wá ara ẹ wá, ẹ má ṣe jẹ́ kí ẹ̀yin kó jẹ́ òpè. Nínú ìwé Kọ́ríńtì, ẹ má jẹ́ ajé òpè. Gbogbo ohun tí Ọlọ́run dá sínú ayé, ó dá fọ́mọ ènìyàn dáradára ni. Níwọ̀n ìgbà tó o bá ti bà tèèyàn jẹ́, mójútó ra ẹ̀, gbéra ẹ̀ dìde. Adẹ́ ń gbàdúrà. Tó bá yẹ pèlè àdúrà ló fẹ́, pè mí. Ẹni tó bá wà lórí WhatsApp line mi, àfẹ́ tó bá ti sú láti ṣàmì nìkan ló kù. Mi ò lè ṣe kí n má send prayer every day. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà, a ò ní ṣe lásán. Àwa náà dẹ̀ fẹ́ wọlé 7 days láti on the 24
Oṣù tá a wà yìí.
Oṣù tá a wà yìí, a máa jáde ní 1st of July. 1st of July yẹn ní ọjọ́ ìbí ti tèmi. Lórúkọ Jésù, èrè ọjọ́ ìbí ni máa jẹ láyé, mi ní rí ogún ọjọ́ ìbí. A máa wọlé ní on the 24 of July pẹ̀lú àdúà. Máa wà lórí TikTok, a máa ṣe prayer pẹ̀lú àdúà, àdúà gidi. Bóyá o fẹ́ ṣiṣẹ́ olórí ọ̀fẹ́ láti pè bẹ́ẹ̀, máa mú ohun gbogbo wá sí parí ní ìdájí. On the first ni máa jáde, máa súre fún gbogbo ènìyàn ní on the first yẹn. Àwọn èèyàn náà wish me happy birthday. Lórúkọ Jésù, àní tọjọ́ ìbí wọnú ogun, èrò ọ̀tá òdẹ ní í ṣe, àwùjọ yayọ̀ ìṣẹ́gun. It shall be well with you.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.